Gbajúmọ̀ òṣèrébìnrin ilé wa ní Ìyábọ̀ Òjó, ó mà ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi ń kàn án wípé òun ló wà láàrin àwọn tó fi ẹ̀sùn kan gbajúmọ̀ òṣèrébìnrin ní Alhaja Lizzy Anjorin ìpè ó lọ jalè nínú ọjà Ìdúmọ̀tà tó wà lágbègbè Lagos Island ní ìpínlẹ̀ Èkó. Ẹ ó rántí wípé lọ́jọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday tí í ṣe ọjọ́ 5 oṣù kejì ọdún tá a wà yìí, ìní gbogbo orí ẹ̀rọ ayélujára mà mì tìtì nígbà tí wọ́n fẹ̀sùn kan Alhaja Lizzy Anjorin pé ó lọ jalè nínú ọjà Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́, tí wọ́n sì mú obìnrin náà, tí wọ́n ya fídíò ẹ̀ tán gbé sórí ẹ̀rọ ayélujára, tí wọ́n ń yẹ̀yẹ́ ẹ̀. Ṣùgbọ́n tí àṣírí padà tú wípé parọ́ mọ́ Lizzy Anjorin ni o, nítorí pé kò jalè rárá, kò sì ṣiṣẹ́ ibi kankan nínú ọjà Ìdúmọ̀tà. Kódà ọwọ́ títí àwọn afurasí mẹ́fà tí wọ́n ṣe Lizzy níṣekúṣe tí wọ́n parọ́ mọ́, tó sì ti fojú ba ilé ẹjọ́ májísírèètì níbi tí wọ́n ti ń jẹ́jọ́ lórí ìṣekúṣe tí wọ́n ṣe ọmọbìnrin náà. Ní báyìí, ẹni tí ọ̀pọ̀ èèyàn, pàápàá àwọn olólùfẹ́ Lizzy Anjorin àti Lizzy Anjorin fúnra ẹ̀ ń fẹ̀sùn kàn ó ní Ìyábọ̀ Òjó, wípé òun ló wà lẹ́yìn ẹ̀sùn tó fi kan Lizzy, àti wípé òun ló ràn àwọn tó parọ́ mọ́ láti ṣe é níṣekúṣe. Nígbà tí ìròyìn yìí tó jà rẹ̀rẹ̀ débi pé àwọn olólùfẹ́ Lizzy Anjorin bẹ̀rẹ̀ sí ní máa kí èpè mọ́lẹ̀, Ìyábọ̀ Òjó mà ti jáde síta lórí ẹ̀rọ ayélujára. Ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ó ní kí ni tòun níbẹ̀ tí wọ́n fi ń pariwo òun? Ìyábọ̀ Òjó ní ṣóun mọ ìrìn Lizzy Anjorin ni? Ṣóun mọ ibi tó ń lọ lójoojúmọ́? Àbóun mọ̀ kó fẹ́ lọ ní ọjà Ìdúmọ̀tà tóun yóò fi ní káwọn kan lọ mọ̀ ká mọ́ bẹ́ẹ̀? Ó ní ìyẹn àkọ́kọ́. Ó ní ìkejì, ó ní ṣé òun ló ń bá Lizzy Anjorin fi owó ránṣẹ́ sí ẹnìkan tí wọ́n yẹ lóun ò rówó tó fi ránṣẹ́ sóun ni? Ó ní ṣóun mẹ́ni náà rí, àbóun lòun bá Lizzy fi owó náà ránṣẹ́ ni? Ó ní gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn fi ń kan òun, ó lọ́rọ̀ rírùn, ọ̀rọ̀ rádaràda ni o. Ó ní kí wọ́n tètè mórúkọ òun kúrò lórí ohun tó ṣẹlẹ̀ sí Lizzy o. Ó lóun kò mọ ohunkóhun nípa ẹ̀. Ó ní kí Lizzy Anjorin lọ dá àgbélébùú ẹ̀ gbé o, kí gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ kan sì yọ ọ̀ràn wọ́ kúrò lọ́rùn òun, nítorí pé òun kò mọ nǹkan kan nípa ohun tó ṣẹlẹ̀ sí Lizzy Anjorin.